Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ wípé ó máa cure cancer o. Ẹ ní sùúrù, mo fẹ́ play video yẹn.
Egbò gbẹ́gi, gbẹ́gi, gbẹ́gi náà ń pè ní grass yẹn, grass, grass. Àwọn ẹranko yẹn máa ń jẹ, àwọn ẹran máa ń jẹ, ó máa ń wà lórí field. Gbòǹgbò ìdí rẹ̀ ni wọ́n wà, gbòǹgbò ìdí rẹ̀ ni wọ́n gé, wọ́n gé, wọ́n gé, wọ́n wàá fọ́nù. Tán bá ti lè fọ́nù tán, wọ́n jẹ́ kí wọ́n yan, wọ́n jẹ́ kó mi ara rẹ̀ ọgbẹ́, wọ́n gé ewé rẹ̀ kú o. Wọ́n pè ní gbẹ́gi yẹn ní koríko tí wọ́n pè ní gbẹ́gi.
Kí network mi ni.
Tí ẹ bá ti mú tán, ẹ wàá wá ọ̀tá inú ìrókò.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n pe kinní kan ní ọ̀tá inú ìrókò, ọ̀tá inú ìrókò, ọ̀tá inú ìrókò. Ẹ dọ́dọ̀ àwọn alágbo, ẹ yí pé ẹ ra ọ̀tá inú ìrókò. Tẹ́ ẹ bá ti ra ọ̀tá inú ìrókò yìí, wọ́n ó gún papọ̀, ìdí rẹ̀ wọ́n ó gé ìdí ewé yìí, ìdí ewé yìí ni mo sọ o, gbogbo ìdí rẹ̀ yìí iná máa gé o. Wọ́n wà gún, wọ́n lọ tí ó kúnná pẹ̀lú ọ̀tá inú ìrókò. Ah! Ah! Wẹ́ tọ́lọ́run ọba sọ pé tọlọ́jọ́ ni, tí Ọlọ́run ọba sọ pé tọlọ́jọ́ ni, sórí pé gbogbo àìsàn ló ṣe é wò, tọlọ́jọ́ ò ṣe é wò o. Gbogbo àìsàn ló ṣe é wò, tọlọ́jọ́ ò ṣe é wò. Tí Ọlọ́run ọba sọ pé tọlọ́jọ́ ni, Ọlọ́run á máa lò ní sábàbí. Kíní nìkan ni o, kò sí inú a máa lò ní sábàbí. Kò sí bó ti wulẹ̀ ọlágbára tó, tinú ní ṣiṣẹ́ fún o, tinú ní ṣiṣẹ́ fún. Ẹ bá mi tàgì ògògó kọ̀ọ̀kan wọn lára bó ṣe rí, ẹ lè fojú di, ẹ má fojú di.
Ẹ káàbọ̀ sórí ètò. Kí n tẹ̀ tó sọ anything nípa fídíò yẹn, lálàkọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń panic wípé ah, stage 4 cancer, kíníkan kíníkan, ah, Ọlọ́run nìkan ló lè yọ wọ́n. Bẹ́ẹ̀ ni, a mọ̀ wípé Ọlọ́run nìkan ló lè yọ wọ́n, but stage 4 cancer can actually be treated. However, from what I heard, it cannot be cured. Apá kan, but wọ́n lè manage it for years, tẹ́ni yẹn dẹ̀ máa yìí wà okay. Alright, I want you to understand that. Now, ẹ ká sọ̀rọ̀ nípa bàbá alágbo. Láti bí alẹ́ àná tí fídíò àwọn ọmọ bàbá wa Ògògó tó ti ń trend yẹn ni mo ti rí oríṣiríṣi. Mo ti rí àáfàá kan báyìí tó máa ń wé láwàní, mo ti gbàgbé orúkọ wọn. Àwọn náà jáde, wọ́n ní àwọn ní cure, àwọn máa send ẹ̀ sí bàbá wa Ògògó. Bàbá Alágúnmu yìí náà jáde, other people náà sọ. In fact, in the comment section of Emiralty TV, mo rí àìmọye àwọn èèyàn ló ń claim pé àwọn ọmọ lágbájá, àwọn ọmọ tàmẹ̀dò tí ó lè cure irú àìsàn báyìí. And listen, I'm not God o, and I am not in doubt wípé bóyá nǹkan kan kò lè possible, but èmi rò wípé tíyàn bá máa sọ pé òun ní solution fún nǹkan, ó yẹ kẹ́ ẹ lè understand irú àìsàn yẹn ná, torí pé cancer oríṣiríṣi ló wà. Ṣé understand? That is why I honestly may not take many of those things seriously, but because I know that àwọn èèyàn tí wọ́n ń sọ oríṣiríṣi yẹn, wọ́n mean ní good, kò ń ṣe pé bad ló mean. That's why I'm not going to berate anybody for that. Okay, now a ti separate yẹn, ẹ ká wá sọ̀rọ̀ nípa ìdí tí àwọn hospital fi máa decide pé àwọn ò fún wọn ní chemo mọ́, torí àwọn kan sọ pé wọ́n abandon wọn ni. Wọn abandon wọn. Àwọn kan ń sọ bíi pé bíi medical negligence ni. Rárá, kí ló dé tó ṣe máa abandon wọn? Kí ló dé tó máa neglect wọn nígbà tí ọmọ wọn clearly sọ wípé owó ò ṣe problem, pé Yayi, ìyẹn gubernatorial candidate APC ní Ogun State, pé the man has been footing the bills, so kò sí any reason tí wọ́n fi máa neglect wọn. But fún àwọn doctors láti sọ wípé àwọn ò fún wọn ní chemo mọ́, ó nídìí o. Meanwhile, kí n tó highlight àwọn ìdí yẹn fún yín, because honestly mo ṣe research mi débẹ̀ ni, right? Lára àkọ́kọ́, mo kọ́kọ́ rí screenshot kan from ìkan nínú àwọn ọmọ bàbá wa Ògògó yìí tó ń jẹ́ Lima yẹn. Mi ì mọ nǹkan téèyàn kan béèrè lọ́wọ́ ẹ̀. I think It's possible that àwọn èèyàn sọ fún pé kí ló dé tí wọn kúkú gbé wọn lọ overseas láti lọ treat wọn. Ó wá respond, ẹ wo response ẹlẹ́gbẹ̀ẹ́ mbẹ̀ yẹn. Ó wá sọ wípé àwọn ti get visa láti fly wọn lọ sí India, but wọ́n sọ wípé wọ́n ní wọ́n dẹ̀ fún wọn ní visa yẹn, but later wọ́n wá sọ wípé wọn ò wà medically fit láti travel. Ṣe mọ̀ pé flight India, ó máa ń tó bíi 10 hours? So you should understand that even though according to ìkan nínú àwọn ọmọ wọn, ó ní tá a bá rí wọn, a lè mọ̀ wípé nǹkan tó tó yẹn ó ń ṣe wọ́n, which means that kò ń ṣe pé bóyá wọ́n ti deteriorate physically tó wà visible sí ojú sí àwa èèyàn. Ṣé you understand? However, kò mean wípé internally nǹkan kan ò tí ì ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ di point yẹn mú. Point number two ní pé lady yẹn, ó dà pé Clara yẹn, nígbà tó ṣe fídíò, ó sọ wípé about 3 weeks ago làwọn tẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan tó serious bẹ́ẹ̀ yẹn ń ṣe wọ́n. So ṣé ẹ ti rí i pé àwọn àrùn bíi àrùn jẹjẹrẹ, bíi cancer yìí, kò kí ń ṣe child's play rárá, because ó lè máa ṣèyàn kéèyàn dẹ̀ máa mọ̀ kó ti wá dé odindi bíi stage four. Ẹ rí i pé ìyẹn ga. Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fi decide, tí àwọn hospital fi lè decide. Ṣe mọ̀ pé èmi náà kàn ń sọ ni, kò ṣe pé bóyá mo kúkú wà ń bẹ̀ o. Ẹ máa gbọ́ o, ara research mi, wọ́n ní ó ní pé chemotherapy does not attack cancer cells. It severely suppresses bone marrow, weakens the heart and impacts liver and kidney function. Nǹkan tí chemotherapy wà nìyẹn. Ó ní but if a patient's organ function drops below a safe baseline, because ibi tó bá ti ń apply chemotherapy yẹn, tí organ function èèyàn tó bá ti lọ drop beyond a certain level, wọ́n ní tí wọ́n bá continue treatment yẹn, tí wọ́n ò stop ẹ̀, ó lè cause organ failure tó máa jẹ́ wípé time tó yẹ kẹ́ni yẹn gan lò láyé, chemotherapy yẹn ó lè padà pa ẹni yẹn. Ṣé ẹ ti understand bí ọ̀nà yìí bó ṣe wọn pé tó bá sọ fẹ́yàn, àyà èèyàn máa ìwó pé ó jẹ́ kó yìí ní nǹkan tí wọ́n máa ṣe? Wọ́n ní pé àwọn oncologist tí wọ́n treat cancer yìí, wọ́n máa evaluate àwọn patients based on performance scales, kò ń ṣe based on torí pé wọ́n ní stage four. Bí mo yẹ sọ, stage four can be treated. Màá dẹ̀ tún highlight àwọn points tí wọ́n fi lè treat stage four yẹn fún yín later. Wọ́n ní ìgbà míì, tó bá jẹ́ pé psychological score ẹni yẹn ló drop, ṣe mọ̀ pé ẹlòmíì ó lè wà worried, kó yẹ pé o ò ní mọ̀ ibi tí wọ́n ti ń treat ẹ lọ, kí àwọn nǹkan kan ti lè affect èèyàn. Mi ì fẹ́ sọ pé bóyá depression, bí kí wọ́n wà depressed based on nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bóyá blood pressure yẹn kàn lọ drop àbí nǹkan kan, wọn ò ní treat ẹ o. Ṣé ẹ ti understand? So tíyàn bá wá ń push pé à kí wọ́n ṣe, kí wọ́n ṣe, ó lè padà já sí nǹkan tí ṣẹlẹ̀ quicker. Ṣé understand? Ní ìtọ́ yẹ pé tó bá yẹ pé kinní yẹn báyìí ti sọ pé à ẹ má treat ẹ, ẹ má ń pé wọn ò lè lo chemotherapy, wọn ò lè ṣe kinní kan yẹn, tíyàn bá fi ilẹ̀, bóyá ẹni yẹn á sì lò bóyá bíi 5 to 10 years láyé. But tó bá lọ ń push aggressively pé ó fẹ́ kí wọ́n ṣe, kí wọ́n ṣe, if care is not taken, ẹni yẹn padà lè kú in the next 6 months. Now, lórí ọ̀rọ̀ wípé wọn ò wà fit to fly, tó bá yẹ pé screenshot tí àwọn èèyàn ń gbé kiri lórí TikTok yẹn, tó bá jẹ́ òótọ́ ni, because wọ́n ní pé ọmọ wọn ló make comment yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ léléyìí, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, 10 hours flight ni. Ẹni tí ó dẹ̀ ti ní stage four, ó ti wà fragile. Ẹ dẹ̀ mọ̀ pé plane máa ń lọ ní kí la máa ń pè náà, high altitude. Ó lè lọ fà á kí ẹni yẹn lọ lose breath ẹ̀, kó má jẹ́ pé èèyàn máa padà kú níbi tó ń lọ. So ní ìgbà míì, àwọn tó yẹ pé owó bá wà lọ́wọ́ wọn gan, ẹ máa rí i pé nígbà míì wọ́n máa ń specially fly àwọn èèyàn lọ fún irú àwọn treatment bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé àwọn doctors náà máa wà pẹ̀lú wọn ní inú ibẹ̀ yẹn. Private jet lọ́wọ́ máa lò.
But kò ń ṣe gbogbo èèyàn náà ló lè fly lọ bẹ́ẹ̀ o, torí doctor máa tẹ̀lé wọn o. Kò ń ṣe gbogbo èèyàn ló lè fly lọ bẹ́ẹ̀. So I don't want you to look at it pé, ah, bóyá ká lọ náwó ni, bóyá irú yẹn ni wọn ò bá ṣe fún wọn. So ẹ jẹ́ ká separate yẹn náà. Now, ọ̀rọ̀ pé bóyá ṣé stage 4 cancer wọ́n ń treat ẹ̀, according to information mi, mo tún repeat it again, wọ́n ní wọ́n ń treat ẹ̀. Wọ́n ní targeted therapy and immunotherapy wà. Wọ́n ní pé ìyẹn kì í ṣe chemotherapy, so ìyẹn máa attack all fast growing cells, okay? Wọ́n ní targeted therapy yẹn, ó máa ń pinpoint àwọn specific genetic mutations in tumors. Immunotherapy, sorry, immunotherapy, Ọlọ́run ṣàánú, torí ẹ mọ̀ pé mi ì ṣe doctor o. Wọ́n ní ìyẹn máa ń train ní immune system body láti recognize àti láti fight cancer cells. So in other words, chemotherapy nìkan kọ́ ni wọ́n fi ń fight cancer. Ṣé you understand? Ó dà pé eléyìí tí wọ́n ń sọ yìí possibly ó wà safer, but mi ò mọ̀ bóyá wọ́n máa ń ṣe in any Nigerian hospital, which I think is even good pé àwọn ọmọ yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò yẹn, because tó bá yẹ pé hospital míì wà tí wọ́n ti lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé báyẹn jáde yẹn, àwọn kan máa ti refer wọn. Ṣe rí bí àwọn babalágbo ṣe ń jáde, táwọn alá tí gbogbo wọn ń jáde tó ń give kíní wọn yẹn, bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíì tó ń jẹ́ medical doctor tí wọ́n ní àwọn facilities tí wọ́n fi lè fún wọn ní alternative kíní náà ni wọ́n máa dìde sọ́rọ̀ yìí. So ìgbà míì gan kò dá kéèyàn máa bẹnu. Now, wọ́n ní ìkan palliative oncology and radiation. Hey, wọ́n ní ìyẹn focused radiation, wọ́n ní ó lè shrink localized tumor láti relieve pain and pressure on vital organs, because stage 4 yẹn mean pé kíní yẹn ó ti spread. Ìkan náà tún wà, wọ́n ní integrative and holistic support. Wọ́n ní when standard chemo is paused, many families look into alternative or holistic options. So which was why the daughters referred to okay, wọ́n sọ wípé àwọn wà open to holistic care. Now, wọ́n wá ní while alternative therapies should never replace verified medical care, integrative support often focuses on nutrition, pain management and immune support to keep the patient comfortable. Oh, this is fantastic. In fact, there's a particular àáfà tó máa ń borí yẹn, oníláwàní yẹn. Wọ́n sọ àwọn nǹkan kan nínú fídíò kan tí wọ́n post. Màá wo bóyá mo máa rí fídíò yẹn tí mo wò pé, ah, bàbá yìí wọ́n sọ ọ̀rọ̀ tó make sense. Wọ́n give nutritional advice ni pé à kọ́ má jẹ́ kán jẹ oúnjẹ báyìí, kọ́ má jẹ́ kán mu àwọn fizzy drinks yìí, kọ́ má mu àwọn gbogbo àwọn drink yìí tẹ́ máa mu tí gbogbo ṣúgà ṣúgà wà ń bẹ̀ yẹn, kọ́ má máa jẹ́ kọ́ máa jẹ carbohydrate mọ́, pé wọ́n gbọ́dọ̀ máa monitor oúnjẹ tí wọ́n ń jẹ. You understand? Ìyẹn kò ní cure cancer o, but ó máa kọ̀ ensure wípé kíní yẹn ò kò grow so quickly mọ́. Ṣé ẹ ti understand? But kò ń ṣe pé bóyá ó máa completely erase ẹ̀, because Ọlọ́run ṣàánú fún wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn tá à ń ní, oúnjẹ ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Honestly, àwọn èèyàn máa ń sọ pé à kíní kan kíní kan, but wọ́n sọ wípé oúnjẹ, wọ́n ṣe sọ nìyẹn, wọ́n ní oúnjẹ, àwọn oúnjẹ míì tá à ń jẹ ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, especially in this day and age, because mo rántí pé ara àwọn comment tí mo rí lọ́dọ̀ àwọn post, àwọn videos tí àwọn bloggers kan post, làwọn èèyàn ń sọ wípé kí ló ń ṣẹlẹ̀ náà, pé àwọn grandparents wa, àwọn bàbá bàbá wa, wọn kì í nírú àwọn àrùn báyìí náà, kí ló yẹ tí èèyàn máa ní cancer? Ṣe rí àwọn oúnjẹ táwọn yẹn ń jẹ ńgbà yẹn, oúnjẹ wọn clean ju oúnjẹ tá à ń jẹ lọ, àgàgà àwọn tó ń gbé l'abroad. Gbogbo oúnjẹ nísìn wọ́n ti lọ ń ṣe nínú lab. Wọ́n á ní wọ́n Wọ́n bá lọ ṣe sọ, ṣé wọ́n sọ pé wọ́n mutate, àbí báwo lọ ṣe sọ òyìnbó wọn ẹ́, tí wọ́n máa ṣe hybrid oúnjẹ tó máa fi ní ẹ ok, ẹ máa wọ́n sìn àwọn watermelon. Àwọn watermelon kan wà l'abroad, àwọn ò tí ì ní bíbá yìí o. Kò ní seed, ó wà seedless, kò ń ṣe original o. Wọ́n ti lọ ṣe nǹkan kan sí nínú lab. Tó bá ti ṣe gbogbo kinní yẹn sí, wọ́n fẹ́ kí ó máa ní high yield. Ṣé understand? Torí ẹ̀ lè jẹ́ pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn àrùn yẹn fi pọ̀ sí. Àwọn àrùn yẹn náà, ó ti ń dọ́dọ̀ wa náà. Àwa náà a ti ń jẹ ìmíì inú àwọn oúnjẹ yẹn. Ìmíì gan àwa fi ń para wa lára ni. Ẹ rí bí àwọn NEPA ṣe disgrace ara wọn, but wọn ò lè kọ́ ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu. Sọ̀rọ̀ ẹnu rẹ ni mo wà, because ó ní àwọn nǹkan tí mo fẹ́ share. Like I was saying, èyí táwa tún fi ń para wa ó tún pọ̀. Ẹ̀yin náà ẹ máa wò ó. Ní period kan, èèyàn kan gbé fídíò kan sórí social media tí wọ́n rí àwọn kan ní side, ó dà pé side ṣé Òyìngbò àbí nǹkan kan ni, tí wọ́n ń da kíní insecticide, wọ́n ń dà á sínú ẹja. Wọ́n ní pé àwọn fi ń preserve ẹ̀ ni. You can imagine, kíní tó yẹ pé téèyàn bá ń jẹ kíní yẹn, tó bá pọ̀ jù, ó ń pààyàn. Imagine àwọn ẹja yíyan nǹkan kan tá à ń jẹ yẹn, tí kíní yẹn bá wá ń téèyàn bá ń jẹ, tó ń pọ̀ sí, tó ń pọ̀ sí lára yàn, ṣé kò lè di àrùn míì síyàn lára? Ṣé ti understand? Kíní yẹn ó kàn máa máa accumulate sára yàn ni. Àfàìmọ̀ ọdún mi tí ní any medical kíní fún nǹkan tí mo ń sọ yìí o. So like I'm just saying pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé kò lè wá eventually lead to nǹkan míì fún yàn? Hmm? Now, so bí yẹn ṣe jẹ́ nìyẹn. Another form of treatment tí wọ́n ní wọ́n tún ń ṣe, wọ́n ní ok, mo ti sọ integrative holistic support. So basically ṣá, nǹkan tí mo kàn notice nínú kinní ni pé bí àwọn ọmọ yẹn, bí wọ́n ṣe wá sórí social media yẹn, ah, nǹkan gidi ni o, torí anybody tó bá ní solution, wọ́n á tètè ṣe kíni, wọ́n á tètè wá jáde, kó má lọ di wípé ah, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Ìgbà náà ni kinní náà ti wá ṣẹlẹ̀. Ṣe àwọn kan, àwọn ọmọ yẹn, wọ́n tún sọ pé kọ́ pé àwọn àbí kọ́ wá sí DM àwọn. So ara nǹkan tí social media gan tó ṣe tún da nìyẹn, torí tó bá jẹ́ ayé ìgbà kan ni, níbo ló máa jáde sí? Bí wọ́n jáde sí nínú newspaper ṣá, but kò ní rinlẹ̀ báyìí débi táwọn èèyàn máa máa jáde, tí wọ́n máa fún wọn ní, tí wọ́n máa sọ pé àwọn ọmọ gbá àwọn máa wo. Now ó wá kù sí wọn lọ́wọ́ èyí tó máa máa choose láti accept pé àwọn máa ṣe. But sincerely speaking, I hope that ní inú Nàìjíríà yìí, àwọn other form of treatment tí wọ́n sọ yẹn, apart from chemo, a máa ní àwọn hospital tó ń ṣe bí àwọn targeted property and immunotherapy yẹn àti palliative oncology and radiation yẹn. A máa ní àwọn tó máa lè ṣe, because irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa cure nǹkan tó ń ṣe máa yìí, ó máa cure wọn based on àwọn nǹkan tèmi kà ní o. You understand? Because ìyẹn ó dàbí pé ìyẹn o, chemotherapy ó làpọ̀ ó le gan. Mi tiẹ̀ mọ bó ṣe ń ṣe. Ọlọ́run ní jẹ́ kí n rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n kó bọ́ sí sàkání mi. So I cannot even give a clear idea of how it is done except tí má lọ wo fídíò kan, and right now I don't even want to go into that. Anyway, ladies and gentlemen, nǹkan tèmi ní fún yín lénìí nìyẹn o. Ẹ má gbàgbé pé orí Yorùbá Newsmakers náà ni ẹ wà tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kémi mọ thought sí yín nínú comment section lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀hẹ́n, nígbà tá a ti sọ èyí tó important jù lórí ọ̀rọ̀ alágbo, ṣe rí bí mo ṣe wà yìí, kò ní pé mi kì í believe àwọn alágbo o, but nǹkan kan ti ṣẹlẹ̀ rí sí ẹnìkan tó súnmọ́ mi ní sàkání mi.
Tó máa ń jẹ́ kí n wà skeptical about gbogbo àwọn ọ̀rọ̀ àgbo ọ̀nà àgbo yẹn, bóyá indeed ó lè cure nǹkan. Màá share little story yẹn pẹ̀lú ẹ̀yin tẹ́ bá ṣì wà pẹ̀lú mi níbí báyìí. Period yẹn time, she was close to 60, right? So ikùn wọn ń tóbi, ó ń tóbi, ó ń tóbi, ó ń tóbi bí ìgbà téèyàn lóyún. Ah, kí ló wà nínú ikùn yín? Kí ló wà nínú ikùn yín? You understand? Wọ́n wá ní fibroid ni. Ṣé wọn pé normally ẹni tó bá ti bí gbogbo ọmọ tán, fibroid ò kí ń sábà ń disturb wọn because wọn ò finú yẹn bímọ mọ́ now, you understand? Wọ́n ti bímọ, gbogbo ọmọ ti dàgbà. But at that time, bí pé wọ́n wá ń jò, ṣe understand? Èèyàn tó ti sanra tẹ́lẹ̀, ṣé wọn pé tí èèyàn bá wá ń jò, àwa ikùn yẹn á wá dá dúró bíi wípé bí ìgbà tó jẹ́ pé bóyá kinní yẹn ló ń jẹ́ kó máa jò. So ṣé mọ̀, wọ́n sọ pé ẹ lọ ṣe surgery, ẹ lọ ṣe gbogbo ẹ̀, even nírú èèyàn bí yín báyìí gan, tó bá tiẹ̀ yọ ikùn yín náà, kò sí nǹkan tó bá dì mẹ́gbà tó yẹ pé ẹ fẹ́ fi bímọ mọ́, tẹ́ ẹ ti fẹ́ 60. Wọ́n ní rárá o, àwọn ò ṣe o. Ṣe mọ̀ pé àwọn ìyá yẹn, àgàgà àwọn tó bá jẹ́ pé ìgbà tó bá bí àwọn ọmọ wọn, kò kí ń ṣe iṣẹ́ abẹ ni wọ́n fi bí, àyà wọn máa ń já tó bá gbọ́ anything nípa iṣẹ́ abẹ. So bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí máa introduce wọn ìyẹn o. Wọ́n introduce wọn sí bàbá kan níjẹ̀bú. Wọ́n lọ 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 lọ, wọ́n á mú oríṣiríṣi àgbo. Wọ́n introduce wọn séèyàn kan ní Ìbàdàn. Wọ́n sọ pé, ah, woman tó wà ní Ìbàdàn yẹn, kinní kan báyìí ló máa fún yín, tó bá ti fún yín báyìí, ẹ máa yà á jáde ni, wọ́n máa ń yà á jáde kinní kan. That was what they told her o. Àwọn wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n á mórí lé Ìbàdàn, wọ́n á lọ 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 títí títí, kíní yóò máa yọ. Àgbo ó kọjá alágbo. Tó bá ń lọ báyìí, tó bá rí àwọn alágbo, wọ́n á tún yà síbẹ̀. Òyìnbó, kò síbi tí màmá yóò ṣáà lọ tán lórí pé káwọn ṣáà má ṣe surgery yìí. Eventually, surgery lọ ṣe o, tí wọ́n fi yọ kúrò. Kò dẹ̀ sí nǹkan kan tó ṣe fún wọn because bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n ṣe surgery yẹn. And I tell you what, so tí mo bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbo yìí tó bá ń sọ pé àwọn ní remedy sí àwọn certain diseases, tó jẹ́ pé remedy yìí a dẹ̀ gbọ́ nípa ẹ̀ rí, kò dẹ̀ wà documented medically, kò sí any clinical trial to suggest that nǹkan tí wọ́n ń sọ yẹn might be true, ó máa ń jẹ́ kí èmi wà skeptical. Ẹ má bínú, because I know that some of you will come and say kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run á fún bàbá wa Taiwo Hassan Ògògó ní okun àtagbára. Ọlọ́run á dẹ̀, Ọlọ́run á heal wọn. Wọn ò ní bá báyìí lọ o. Honestly, bàbá yẹn ò tí ì dàgbà, bíyà bí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wọn ò tí ì 70 now, so he's still a young man. Oúnjẹ ọmọ mélòó náà ló tí ì jẹ? So, and you can imagine. And again, ẹ ṣe rí ẹ̀yin ọkùnrin, ẹ ní láti learn o. Ṣe rí àwọn ọmọ wọn bó ṣe ṣe, ṣe rí àwọn ọmọ wọn bó ṣe ṣe? Tó bá jẹ́ ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible yẹn ni, àwọn ọmọ yín gan wá wò pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run, tó bá máa kú kó kú jàre. Ẹ wò, ẹ̀yin náà wo àwọn ọmọ gidi bí wọ́n ṣe ṣe sí bàbá wọn, because kinní yẹn ó bá wọn lójijì, ó já wọn láyà. Bàbá wọn gan lè sọ pé kó bá jáde, bàbá ọmọ yẹn decide pé lórí social media yìí, ó yẹ káwọn lè get help kí bàbá wọn kó má ṣe bẹ́ẹ̀ lọ. Àtẹ̀yin ẹ̀yin oní blogger rádaràda tẹ́ ẹ lọ ń gbé mi mọ́ bí tẹ́ ti rí picture wọn lọ́sítù tẹ́ ẹ ń gbé síbẹ̀, Ọlọ́run ló máa dáa fún yín. Ṣé ẹ ti ń ronú kí nǹkan ṣe wọ́n tẹ́lẹ̀ ni? Mi mọ̀ bóyá AI ló tẹ̀ fi generate fídíò yẹn. Mi mọ̀ bóyá wọ́n lọ wo ìkan náà àwọn movies wọn tó yẹ pé bóyá wọ́n ti act bí sick patient, bóyá yẹn ni ẹ dẹ̀ gbé síbẹ̀ bí pé ẹ̀yin lọ wò wọ́n, ẹ wá rí picture wọn, lẹ wá lọ yà wọ́n síbẹ̀ sórí sick bed. Mo tẹ̀ rí kan náà, ó sọ pé wọ́n ti declare wọn pé wọ́n kú nínú topic ẹ̀ àbí nínú title ẹ̀. Everything láti drive traffic wá sí page yín.
Ẹ ní any sort of boundary ni, ẹ ní any sort of boundary kẹ́ mọ̀ pé àwọn topic kan ó wà very highly sensitive. Anyway, ẹ má jẹ́ kí n máa rojọ́ jù, máa rí yín nígbà mìíràn. Ó dàbọ̀.